Kéèyàn ooru láwà ní lérí pẹ̀lú láwà ní ó wá lọ lékulẹ́ja, ó lè ra olóńgbò, ó wá jù sínú àpò kọ̀mọ̀ pápò ti ya. Olóńgbò wa jáde ń bí àpò, ó wá họ ọbẹ̀ ní wọ́n ń gbé láwà ní lé olóńgbò kì í bí ẹ bá ń lé.
Hayyakumullah.
Pẹ̀lú láwà ní farabalẹ̀ àfa ń bọ̀ mẹ́ sàwùsù kọ́ra mo lè má ṣe kọ́ra mo ti sàwùsù ọ̀rẹ́ di ń bẹ̀rẹ̀ àwùsù mo ṣe náà tó mo lè má fàáyà tí fi parí ọ̀rọ̀. Gbogbo ẹ̀ ń bẹ́ ńlẹ̀ ni.
Hayyakumullah.
Ọwọ́ ń lé olóńgbò kí àdúgbò míì tá a fa míì bá ń gbé bẹ́ẹ̀, ará àdúgbò ní gbádùn pẹ̀lú òórùn. Kìí ṣe òórùn tùràrí àlìjẹ́nnà, kìí ṣe tùràrí àlùkùránì, kìí ṣe tùràrí àdúà, eré ibú tó ń jó.
Sọ́nù ọbẹ̀ tó ń ṣe ní ta sánsán.
Wọ́n àfa tí wọ́n wá Ọlọ́run dọ́dọ̀ rẹ, wọ́n náà ń wá sí ìtaní lọ́dọ̀ ẹnìkan. Wọ́n mọ̀ fi sọ pé àwa àfa àrùn sáyé, àrùn sáwọn èèyàn, àwọn èèyàn láìkì wa mọ́. Ẹja sòdodo ọ̀rọ̀, gbogbo má ti jòkó yìí, wọn láìkì wa. Tí mo bá bí wọn nísìnyí, mi ò ní bí wọn ká sí lọ́mọ bá tu ni. N bá bí wọn nísìnyí, wọn ní bẹ́ẹ̀ ni, àmọ́ mi ò ní bí wọn tọ́ra sí wa ó tu méjì àlà wa ká bu àṣírí ara wa. Wọn bá ṣe jòkó lẹ̀ yìí, wọn láìkì wa, wọ́n ń sá fún wa. Tá a bá pàdé wọn, tí a bá sálámà sí wọn, wọn àfẹ́ dá wa lóhùn mọ́. Bọ́ ọba ní kì í ṣe gbogbo àfa, mú mẹ́rin jáde, mú mẹ́rin jáde. Wọ́n tó ní èsè gbogbo àfa, mú mẹ́rin jáde. Àwa bí ọ pé mẹ́rin òun tó mú jáde, kí ló fi qualify wọn? Èyí tó ló mú jáde òun bọ́yọ́ tí ní múnú yàrá ọmọ èwo ní jẹ́ báwọn èyí síra mímọ̀ nǹkan ó ní èsè gbogbo àfa.
Ọ̀rá pàtẹ́ rẹ̀ gbó sínú tíì.
Ọ̀rẹ́ yìí tí ń fi ògógóró tí ń fi rẹ igbó ni.
Rẹ̀ gbó sínú tíì ní láìláṣí.
Bó ti rí nu ni pọ́blẹ́mù táwa mùsùlùmí ní láyé ni pé a fẹ́ gbà wípé a dá láwa àfa, a sì dá.